Contract tí mò ń bá Fọlá sọ̀rọ̀ ń ṣe ló yí mi síbẹ̀ tó yí mi sípò.
Ìwọ ló mọ̀ yẹn, wọ́n ló mọ̀ yẹn, that's your pot of soup.
Ẹjọ́ yìí náà ni wọ́n ti fi ṣí ẹ kó rojọ́ bá ọ̀rọ̀ ẹ lọ́rùn. Ẹjọ́ tó dọ̀ ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé rí ọ̀tọ̀.
Wọ́n náà wò Fọláyẹmí bóyá wà ọmọ pupa tó ń gbéná pupa fàlejò pupa lórí ẹni pupa ní Fọláyẹmí.
Bọ̀dá ó ti tó, bọ̀dá, ẹ ìwọ ìgbà mi o.
Fọlá.
Mr. Benson, ẹ jọ̀ọ́.
Mo ní kò yẹ sọ pé Mr. Benson, but I am Chief Benson.
Leave my office.
Ẹ take it easy now. Láti ìsàlẹ̀ ni mo ti ń gbọ́ ohùn yín, òun ló jẹ́ kí n wá sókè.
Oh my goodness. Come here.
Tó wà òkè sá.
Lóòótọ́ òun ló ń tọ́jú ẹ̀ yá.
Ara ẹ̀ ti yá. Ó mì pé òun náà kan ṣe tẹ́lẹ̀.
Àwọn wèrè àkọ́kọ́ tọ́kọ́ gbé wá bínú tí mo wò.
For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow.